Inshallah ma ko ayan bola. Allah ya sa albarka. Ayo. Asha.
Masha Allah, tabarakallah.
Ah, Yorùbá, nǹkan ti ṣe yín.
Sọmọ, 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 sọmọ. Sọmọ, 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 sọmọ. Sọmọ.
Nǹkan ti ṣe yín nílẹ̀ Yorùbá. Now, gbogbo yín lẹ ti wo fídíò yẹn. Ṣe mọ̀ pé inú àwẹ̀ Ramadan la wà? Inú àwẹ̀ ni wọ́n pín gbogbo nǹkan tẹ̀ ń wò fún wọn ní ilẹ̀ Haúsá. Wọ́n fún wọn ní bag of rice, wọ́n fún wọn ní tomatoes alágolo ní ńlá pátápátá, half pint wọ́n fún wọn. Wọ́n fún wọn ní òróró 5 litre, wọ́n fún wọn ní ògì, wọ́n fún wọn ní Maggi fún àwẹ̀ ní ilẹ̀ Haúsá. Ta ló fún ẹ̀yin ní ilẹ̀ Yorùbá? Palliative tó ní kó wá pín fún wa, ìjẹ́ àrí palliative? Ṣé mo àtìgbà tó ti ń pín palliative láti last year, mo rántí dáadáa because ìwòye last year náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pín palliative, another set of palliative, tó fi di wípé àwọn mẹ́wàá láká tí wọ́n fi ń bọ́ta nígbà tó ní kó máa fẹ́yàn kọ̀ọ̀kan ní 8,000. Ta ní 8,000 owó kíni? Wọ́n bẹ̀rẹ̀ sí ní pín palliative. Àgbárígbábọ̀ palliative tí wọ́n ń pín, òun ló di tí wọ́n fún odidi community ní half bag of rice ní ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ fún wọn ní one one bag of rice ní ilẹ̀ Haúsá. Wọ́n fún wọn ní one one bag of rice lọ́dọ̀ àwọn Fúlàní. Wọ́n dẹ̀ fún a whole community, wọ́n fún wọn ní half bag of rice. Wọ́n ní kó lọ pín ní agolo kọ̀ọ̀kan. Inú ẹ̀ náà láti gbé fídíò àwọn ti ìlú Ìlọrin, ìlú Ìlọrin tí wọ́n ní kó máa pín rice ní agolo mílìkì kọ̀ọ̀kan, ìdílé kọ̀ọ̀kan. Inú ẹ̀ náà la tuntun ti gbé wá last year ni. Bí wọ́n ṣe pín palliative tó, a máa rí palliative. Ẹ máa dákẹ́. Wọ́n lẹ́ni bá dákẹ́ tari à bá dákẹ́. Ẹ dákẹ́ pẹ̀lú gbogbo wàhálà ìdìbò tẹ́ ṣe, pẹ̀lú gbogbo wàhálà ìyà tẹ́ ṣe. Ẹ máa dákẹ́, ẹ máa sọ̀rọ̀. Tí last year máa lọ, another one ní 2024, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní pín. Ẹ wo fídíò tí mo play fún yín yẹn dáadáa kẹ́ tuntun wò. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fún wọn ní one one bag of rice, 5 litres of groundnut oil, one derica of tomatoes, which is big tomato, not small tomato, big one. That tomato tẹ́ ẹ̀ wò lọ́wọ́ wọn yẹn, almost ₦5,000. Wọ́n fún wọn ní ẹyọ kọ̀ọ̀kan. Wọ́n fún wọn láwọn nǹkan míì sí. Àwọn fídíò kan tẹ̀ tó wà tó jẹ́ pé wọ́n ṣe títí títí, wọ́n tún pín ògì. Ògì wọ́n tún pín fún wọn ní ilẹ̀ Haúsá tí wọ́n ṣe sínú ike tí wọ́n tún pín fún wọn. Mélòó ló pín fún yín ní ilẹ̀ Yorùbá? Mélòó lẹ rí gbà nílẹ̀ Yorùbá? Ẹ̀yin ọba wa, ẹ̀yin bàbá wa, ìjẹ́ ẹ sọ sí. Anyway, adúpẹ́ lọ́wọ́ bàbá Muyideen Ajani Bello. Bàbá ti wá bọ́ta o, bàbá ti wá gbé wa débẹ̀, wọ́n ti wá sọ̀rọ̀ nípa ẹ̀. Tí ẹ̀yin kan bá sọ wípé ẹ fẹ́ jìyà kú, ẹ fẹ́ sọ àwọn èèyàn sínú ìgbèkùn kú, àwọn kan wà tó máa dìde tí wọ́n máa jà fún àwọn ènìyàn. Ara wọn ni bàbá Muyideen Ajani Bello. Látìgbà tí mo ti mọ bàbá Muyideen Ajani Bello, orí òtítọ́ ni bàbá yẹn ń dúró sí. Bàbá yẹn òtítọ́ wí wípé Tinubu máa jẹ president lọ́la, kí wọ́n balẹ̀ jẹ́, kí wọ́n tẹ̀lé Tinubu. Bàbá yẹn òtítọ́ wípé Tinubu tún wá jẹ president lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ báyìí, kí wọ́n tún wá yí padà kúrò lójú ọ̀nà ire tí wọ́n ń tọ̀, kí wọ́n sọ òtítọ́ dànù ní ẹnu, kí wọ́n tẹ̀lé Tinubu. Wọ́n yàtọ̀ gedegbe nínú gbogbo ẹ̀yin àáfà iná tẹkún Nàìjíríà. Bàbá Muyideen Ajani Bello, wọ́n yàtọ̀ gedegbe. Tẹ́ bá ń gbọ́, owó ò lè ra bàbá Muyideen Ajani Bello, ipò ò lè ra bàbá Muyideen Ajani Bello, contract ò lè ra bàbá Muyideen Ajani Bello. Kò sí ohun tí ẹ lè fi ra bàbá Muyideen Ajani Bello. Àwọn ẹni Ọlọ́run tọ́lọ́run yọ́nú sí nìyẹn, àwọn ẹni tọ́lọ́run pè nìyẹn, àwọn ẹni tọ́lọ́run ṣe lógo, tó gbádé ìyè adé ìṣelógo fún, àwọn ni bàbá Muyideen Ajani Bello.
Kò sí ni ẹ lọ wo wáàsí bàbá yẹn. Bàbá yẹn máa ń sojú abẹ́ǹkó ni. Wọ́n ní sàápàtàrà làgbàlagbà ń sítọ́. Òun ni bàbá Muyideen Ajani Bello máa ń ṣe látìgbà tí èmi Lady K Olúwakẹ́mi ti mọ̀ wọ́n, tí mo ti ń gbọ́ wá sí bàbá yẹn, tí mo ti gbọ́njú nínú ayé. Sápátàrà lágbàlagbà ń sítọ́. Bàbá yìí ò kí ń fi gbá kan bọ̀ kan nínú. Ṣé bàbá Muyideen Bello mọ Tinubu ni? Kí Tinubu tó jẹ president, bàbá wọ palace ẹ̀ ṣeré ni. Bàbá yóò wá tì torí ẹ̀ kí wọ́n sọ òtítọ́ nù, kí wọ́n kúrò lọ́nà òtítọ́. Wọn ò torí ohun tó fẹ́ jẹ kí wọ́n bà ohun tó yẹ kí àrọ́mọdọ́mọ wọn jẹ́, kí wọ́n bà jẹ́. Bàbá Muyideen ò ṣe bẹ́ẹ̀ up to today. Gbogbo ẹ̀yin èèyàn, bá mi máa share fídíò yìí, ẹ bá mi jù fún àwọn Islam kí wọ́n ti ara bàbá Muyideen Ajani Bello, kí wọ́n ti ara wọn sin Ọlọ́run, kí wọ́n ti ara wọn kẹ́kọ̀ọ́ bí ènìyàn ṣe ń gbé ilé ayé tó fi ń ṣe ohun tí Ọlọ́run yọ́nú sí. Ẹ bá mi jù sínú àwọn Islamic group, ẹ bá mi hashtag wọn, ẹ jù sínú àwọn contact wọn, kí wọ́n ti ara bàbá Muyideen Ajani Bello, kí wọ́n sin Ọlọ́run, kí wọ́n dẹ̀ ṣe ohun tí Ọlọ́run fẹ́, kí wọ́n lè jogún ìyè àìnípẹ̀kun bíi ti bàbá Muyideen Ajani Bello. Nínú gbogbo àwọn àáfà tó wà ní Nàìjà, ọ̀tọ̀ ni ti bàbá Muyideen Ajani Bello tẹ́mi mọ́ o. Mi ò mọ tẹlòmíì, mi ò dẹ̀ ní parọ́. Mi ò rí bàbá rí wọ́n nà wọ́n, mi ò ní connection pẹ̀lú wọn, ṣùgbọ́n mò ń rí iṣẹ́ ọwọ́ wọn. Mo dẹ̀ ń ti ara wọn yin Ọlọ́run, mo dẹ̀ ń gbé òṣùbà fún wọn, mo dẹ̀ ń fi àdúrà ránṣẹ́ sí wọn kọ́ lọ́n tún bàbá wa lọ́rọ̀ ẹ̀mí wọn. Tó bá jẹ́ bí bàbá Muyideen Ajani Bello ṣe ń sọ òtítọ́ láti ilẹ̀, ẹ lọ wo wáàsí bàbá yìí, àfi tẹ́ bá fẹ́ ṣe ọ̀tẹ̀. Mo ń bọ̀, reflection òrùn. Ok, ó dà pé ti wà ok báyìí. Àfi tí ẹ bá fẹ́ ṣe ọ̀tẹ̀, tí ẹ bá fẹ́ ṣe àbòsí lókù. Àfi tẹ́ bá fẹ́ ṣe ọ̀tẹ̀, tẹ́ fẹ́ ṣe àbòsí lókù. Wáàsí bàbá yìí láti ilẹ̀, ó máa mú yes, yes, yes ni. Bàbá yóò ṣe ọ̀tẹ̀, wọn ò ṣe rìkíṣí, wọn ò di pàǹpá tẹ̀lé olóṣèlú. Ọmọ bọ́tà, ọmọ sòótọ́ ni. Tó bá jẹ́ bí gbogbo àwọn ọba wa ṣe ń ṣe, tó bá jẹ́ bí gbogbo àwọn àáfàá ńláńlá àtàwọn pásítọ̀ òṣì tí wọ́n kúnnu Nàìjíríà, tí wọn ò mọ̀jú "Let's pray for Nigeria, Tinubu ló máa wọlé, Àtìkù ló máa wọlé", tí wọn ò mọ̀jú yẹn lọ. Tó bá jẹ́ bí bàbá Muyideen Ajani Bello ṣe máa ń sọ ọ̀rọ̀ ìjìnlẹ̀ ní gbogbo àwọn pásítọ̀ yẹn ń sọ ni àti gbogbo àwọn àáfà tó kù, Nàìjíríà ò ní worst débi tó worst dé. Ẹ gbọ́, ìran Yorùbá ti bọ́ lóko ẹrú tipẹ́. Ọba ò lè sọ òtítọ́, ìjòyè ò lè sọ òtítọ́, àáfà ò lè sọ òtítọ́, pásítọ̀ ò lè sọ òtítọ́. Ṣùgbọ́n bàbá Muyideen Ajani Bello, bàbá, mo tún ṣàdúrà ní ẹ̀kọ́ tinútinú, mo fi ṣàdúrà fún yín, kọ́ ló tún bàbá mi lọ́ra ẹ̀mí yín, kọ́ ló ṣe dáadáa fún àwọn ọmọ yín nínú ayé. Bàbá yìí máa ń sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹ wá jẹ́ ká gbọ́ tí bàbá Muyideen Ajani Bello tí wọ́n sọ lórí ọ̀rọ̀ palliative sí àwọn ọba. Ẹ jẹ́ àgbójú ayọ̀ sókè, ẹ jẹ́ àjọgbọ́. Ẹ bá mi share o. Tẹ bá ń wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ turn notification bell. Kó tó di pé máa play video bàbá Muyideen Ajani Bello, ẹ jẹ́ kí n tún fídíò yìí play fún yín, kẹ́ wo nǹkan tí wọ́n fún wọn. Tí bá ṣe wá ń play ẹ̀ tán, màá wá play ti bàbá wa Muyideen Ajani Bello, oníwàásí àgbáyé, kọ́ ló ń járe wọn pẹ́. Ẹ tún fídíò yìí wò.
Inshallah, ma ko embolo. Allah ya sa albarka. Ayo. Asha.
Ṣé ti rí fídíò náà? Yes. Now ẹ wá jẹ́ ká ṣe kí ni, ẹ ti rí àwọn nǹkan tó fún wọn níbẹ̀ yẹn.
Good. Kí ló wá dé báyìí? Ẹ jọ, one minute. Ohun yìí ó pọ̀, ẹ má bínú, ohun yẹn pọ̀, ohun rọ́ọ̀sì ni, ó mọ̀ tútù ju kí ló dálẹ̀ lọ. Ẹ ti rí gbogbo nǹkan tó fún wọn nínú fídíò yẹn. Now, ẹ wá jẹ́ ká lọ sí ọ̀dọ̀ bàbá wa Muyideen Ajani Bello. Ó yá bàbá, ẹ gbóhùn sókè.
Mo fẹ́ béèrè ẹ̀yin lọ́balọ́ba àtẹ̀yìn náà lẹ́tí ẹ̀ wá ń di ọ̀rọ̀ Ọlọ́run ti bá ń kó yín jọ sí bíbí lọ́sàn-án yìí. Ẹ̀yin lẹ́wà ń bẹ̀. Palliative tí wọ́n ní wọn kó wá fún wa. Ẹ̀yin lẹ pín mọ́wọ́.
Wọ́n kó dáàfin.
Wọn ò gbọ́. Kábíyèsí, mélòó wọn kó wá fún yín? Ẹ́ wọn ò fún yín ní kankan. Kábíyèsí, ẹ gbọ́.
Wọ́n láwọn ò rí.
Ẹ gbọ́ ìbéèrè tí bàbá bi wọ́n. Ẹ gbọ́ ìbéèrè tí bàbá Muyideen Ajani Bello tí wọ́n bi àwọn bàbá wa, àwọn olórí wa. Wọ́n ní palliative tí wọ́n ní kó pín fún wa nílẹ̀ Yorùbá, wọ́n lẹ́yìn ọba lẹ pín sọ́wọ́. Kí làwọn ọba fi dá bàbá Muyideen Ajani Bello lóhùn? Wọ́n làwọn ò rí kankan. Kábíyèsí, ọ̀rọ̀ lọ̀rọ̀ yẹn, bó ṣe jẹ́ ṣókí nìyẹn. Bàbá Muyideen Ajani Bello mọ̀ wípé wọ́n ní kó kó palliative wá, bí wọ́n ṣe máa ń fi ẹnu ní kọ́kọ́ wá tí à ní rí kankan ní ilẹ̀ Yorùbá, bó ṣe ń ṣe nìyẹn. Bàbá mọ̀ pé wọn ò kó nǹkan kan wá. Ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè, ẹ̀yin ọmọ ọkọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bàbá Muyideen Ajani Bello, bàbá mọ̀ pé wọn ò kó nǹkan kan wá sílẹ̀ Yorùbá. Kí ló máa ń pè, kí lẹ́yìn àgbà máa ń pè náà? Indirect ni bàbá lò fún wọn bẹ̀ yẹn láti fi béèrè béèrè yẹn lọ́wọ́ wọn, tó sì ní ìtumọ̀. Àwa wá tútùmọ̀ ẹ̀ sìn. Bàbá ní pé palliative tí wọ́n ní kọ́kọ́ wá fún wa nílẹ̀ Yorùbá, wọ́n lẹ́yìn lẹ pín sọ́wọ́. Ọba kìíní dáhùn, kábíyèsí kìíní ní àwọn ò gbé nǹkan kan. Kádà wọ́n tẹ̀ tún tẹ́wọ́ ni, wọ́n tẹ́wọ́ ni pẹ́ pé àwọn ò rí nǹkan kan, àwọn ò gbà o. Ọwọ́ bí ọba kejì, wọ́n ní kábíyèsí, ọlẹ́yìn lẹ pín kọ́wọ́. Kábíyèsí, gbogbo wọn bá ya kúkú fọhùn wípé àwọn ò rí nǹkan kan o. Ló wá túmọ̀ sí wípé kí wá ní iṣẹ́ ẹ̀yin ọba yẹn? Ibi tá a lọ nìyẹn. Kí ni iṣẹ́ yín ní ìlú? Ipa wo lẹ kó lórí àwọn tí ó wà lábẹ́ yín tẹjọba lé lórí, kíyà máa jẹ wọ́n, kọ́ máa yàn wọ́n jẹ? Ipa wo lẹ kó lórí àwọn tí ẹ jọba lé lórí kí wọ́n lè rí ayé gbé, kí wọ́n lè gbégbé ayé ìrọ̀rùn? Nígbà tí wọ́n fi ẹnu kó wá fún wọn tí wọn ò rí, kí ni akitiyan yín? Ìbéèrè ní ṣókí ni. Am I communicating? Ṣé mo right? Tí ma right, ẹ bá ń kọ sí comment section. Ìjà kọ́, ìbéèrè tó lágbára ni. Kí ni ipa yín? Wọ́n ní kókó wá, ẹ̀ sì rí, ẹ̀ sì jà fún àwọn tí ẹnu wọn ò dókè. Ẹ̀yin súnmọ́ wọn lókè, ẹ ní àṣẹ lókè, ẹ ní opportunity àti dókè. Àwọn ọmọ ọlọ́mọ tó wà lábẹ́ yín, àwọn I never chop, I no sabi tó wà lábẹ́ yín, tí wọ́n ní kókó wọn àwọn nǹkan báyìí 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 fún, tí wọn ò kó fún, kí la akitiyan yín? Kí lẹ wá ṣe wípé káyé má bá ní wọn lára, kí wọ́n lè gbégbé ayé ìrọ̀rùn nínú ayé? Kò sí, ẹ fi ọwọ́ lẹ́rọ́, nítorí pé ó ní ọ̀nà míì tẹ́yìn náà fi ń jẹ nídìí ìbàjẹ́. Ẹ ti rí nírí wípé tẹ bá jà fitafita fún wọn, àwọn ibi tẹ ti ń jẹ ohun tí ò tọ́, àwọn ọ̀nà yẹn máa dí. Òun lẹ̀ ṣe lè jà fitafita fún wọn, òun lẹ̀ ṣe lè sọ̀rọ̀, lẹ̀ ṣe lè gbóhùn sókè. Kẹ́yìn bá wọn sọ̀rọ̀, ẹ̀yin ló ń gbóhùn yín lókè, kẹ́ jà fún wọn wípé àárín nǹkan kan nílẹ̀ Yorùbá, ìyà ń jẹ ọmọ Yorùbá. Bàbá Muyideen, mi ní wá ayé tí bá mi ṣẹ́rójú ayé lóde. Ọ̀rọ̀ yẹn tún túmọ̀ sí wípé ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé ẹ̀yin ọba Ọ̀yọ́, ṣé ẹ̀ jẹ́ oṣooṣù, ẹ̀ ń gba salary, ẹ̀ ń gba ìṣákọ́lẹ̀, ẹ̀ ń lo mọ́tò tó wù yín? Ọba tó kéré jù ní ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n sì ṣe kí ni? Wọ́n sì ń rí tátàtà jẹ. Ẹni tí ò jọba, tí ò jẹjòyè, kí ló rí jẹ? Kí ló rí mu?
Kí ló rí jẹ? Kí ló rí mu? Òun ni wọ́n sọ fún yín. Òun ni wọ́n ṣe kí ni? Òun ni wọ́n sọ fún yín. Ṣe ti rójú ayé lóde? Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ìbéèrè ọlọ́gbọ́n tí kì í ṣe ìbéèrè òmùgọ̀, òun ni bàbá Muyideen Ajani Bello béèrè. Ó wá kù sọ́wọ́ ẹ̀yin ọba wa, kẹ wá ṣe kí ni? Kẹ wá bá wa dá àwọn ẹ̀. Ẹ bá wa ṣí ètò, ẹ bá wa pín fún wọn, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn. Bàbá Muyideen ń béèrè lọ́wọ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá, gbogbo lórí ilẹ̀ Yorùbá pátápátá, wípé ibo ni palliative ilẹ̀ káàárọ̀ òjíire, ibo ló wọlé sí? Ìbéèrè tó lágbára ni. Ẹ bá wa dáhùn ẹ̀, I need the answer. Ojú òní tiwa a níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí. Lady K Ìfẹ́ Olúwa ṣe lórí kan ti tèmi. Bàbá mi, Ọlọ́run á jẹ́ ká rí yín pẹ́ ní agbára títọ́ Ọlọ́run á máa ju yín ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ bá mi subscribe sí YouTube mi, kẹ́ tẹ notification bell yín. Ẹ subscribe, ẹ tẹ notification bell yín, kẹ́ lè máa gbádùn àwọn program àbábá ṣe mú wá ní ọlọ́kan òjọ̀kan. Ẹ bá wa pín gbọ́ gbòòrò ayé o, ẹ jẹ́ kó lọ, kó lọ, kó lọ. Ẹ má gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì yìí, ó wà ń bẹ̀: àgúnmu diabetes, jẹ̀díjẹ̀dí, manpower, high blood pressure, flat tummy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó wà ní sẹpẹ́. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́wó, ẹ lọ download Lemfi app, ẹ lo referral code mi kẹ́ fi ṣẹ́ owó. Tẹ́ bá wà ní Canada, first transaction yẹn máa fún yín $30. Tẹ́ bá wà lamẹ́ríkà, first transaction yẹn máa gba $20. Tẹ́ bá wà ní UK, first transaction yẹn máa gba £10. Ẹ jẹ́ patronize the baby of Yorùbá Nation. Ojú òní tì yín o. Ẹ ṣeun gan, ire o.